TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ òní. Àtúnkí wa wípé àtúnkù ojúmọ́ tuntun tí ń ṣe ọjọ́ àánú, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2024. Èyí náà la fi ń kíra wa pé àkó ojúmọ́ ní ìyá kò bí nǹkan ṣe ń lọ sí ní gbogbo ibi tá a wà jákèjádò àgbáńlá yìí pátápátá. Gbogbo àwọn oníṣẹ̀ṣe àná, a kí wọn wípé wọn kú ọdún ìṣẹ̀ṣe àná. Ọdọọdún báyìí lọ́dún dùn, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Tí ó bá tún tọdún tó ń bọ̀, á tún lé owó, á lé ọmọ, á lé ẹyà ìkó tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀, á lé àlàáfíà láṣẹ Elédùmarè. Ẹ káàbọ̀ torí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV Yorùbá, bí tí a ti máa ń fún yín ní gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú àwọn ọ̀rọ̀ èyí tó jáde lórílẹ̀-èdè Nàìjíríà ní ojoojúmọ́ ilẹ̀ wa tó bá ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa jáde. Lówùúrọ̀ ní àtúntì kó wọn dé gẹ́gẹ́ bí ìṣe wa tá a kọ́kọ́ fún yín náà wọn kókó inú ìròyìn. Lẹ́yìn yìí náà ni a gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá lẹ́nu fẹ́rẹ́. Nígbà náà là á padà dé tá a bẹ̀rẹ̀ sí máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ òní yìí. À ń rí ni ká béèrè, ká tún rí ni ká pàdé olúwa rẹ̀ lọ́nà ká béèrè pé ta ni ọ́. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, lẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kí ni mí màjò méjì ọmọ ẹnu nísìn ẹ̀kọ́ kì í sì nìyàn nínú ni màá jẹ́ àtúnkọ ètò yẹn fún ti Ojúmọ́ Aláyọ̀ tó wúrọ̀ òní yìí. Àwọn nǹkan fìdílé tàbí kẹfìdílé nǹkan, ẹ jẹ́ ká máa jẹ ìgbádùn ètò ọ̀hún náà bí ó ṣe ń lọ láàárọ̀ òní yìí. Oríṣiríṣi àwọn ìwé ìròyìn ló ti tẹ̀lé mi wá sórí ètò láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ni wọ́n ti pariwo wípé wọn kì í pohùn mọ́ agogo lẹ́nu, wípé kò sẹ́nikẹ́ni tó lè pa ohùn mọ́ àwọn lẹ́nu bó ti ń wù ó mọ̀. Àwọn ò ní dákẹ́, bẹ́ẹ̀ ni àwọn ò ní ṣaláì má sọ̀rọ̀ bí ìyà ṣe ń jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ò ní ṣaláì má sọ̀rọ̀. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC òun náà ni wọ́n sọ eléyìí láàárọ̀ níyì. Ẹ wo, wàhálà tún ti ń padà ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó yan Philip Shaibu tí wọ́n yọ kúrò nípò pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ gómìnà Obaseki àti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àti ilé ẹjọ́ gíga àti ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí ń bẹ nílùú Àbújá. Ó ti ní kí wọ́n dá Philip Shaibu padà sí ipò rẹ̀ o. Ṣé ẹ ti gbàgbé pé ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC? Wàhálà ti so ní ìpínlẹ̀ Ẹdó. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà ni ó gbìyànjú jáde láàárọ̀ níyìí. Ẹni tí yóò jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà kò tẹ̀ tí ì gbaṣẹ́. Àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ti ń kìlọ̀ fún, wọ́n sì ti ń sọ fún iṣẹ́ tí yóò máa ṣe nígbà tí ó bá gbaṣẹ́ lórílẹ̀‐èdè yìí. Wọ́n ti ń sọ fún pé ńgbà ó bá ń bọ̀, kó bomi dání o, kó mú kọ̀ọ̀kan dání, kódà kó mú ọṣẹ dání o, èyí tí ó máa fi wẹ ètò ìdájọ́ tí yóò fi mọ́ ṣíláṣílá, nítorí pé ètò ìdájọ́ ni wọ́n ti kàn lábùkù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Nation náà ni ó gbìyànjú jáde ní àárọ̀ òní yìí. Ẹ wò ó, ọmọ Yorùbá, ẹ ronú tí wọ́n ń pariwo, kì í ṣe pé wọ́n déédéé sọ bẹ́ẹ̀ o. Ìwé ìròyìn Punch ló gbélé jáde wípé àwọn àgbààgbà pàríwá ilẹ̀ wa, àwọn àgbààgbà Haúsá ilẹ̀ wa, wọ́n ti ń jókòó ìjókòó àpérọ̀sọ, wọ́n ti ń ronú o lórí bí ìjọba yóò ṣe padà sọ́wọ́ wọn nígbà tí ó bá máa fi di ọdún 2027. Wọ́n ti ń jókòó àpérọ̀sọ nínú ìwé ìròyìn Punch. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ rẹ̀ láàárọ̀ òní yìí. Ẹ nínú ìwé ìròyìn Daily Trust bákan náà, ọ̀rọ̀ lórí ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní Joe Ajaero Eléyìí tí wọ́n ní wọn ò rọ́wọ́ tó látàrí wípé òun gan ló ń kówó tùlùtùlù fún àwọn agbésùmọ̀mí tí ń da orílẹ̀-èdè Nàìjíríà rú. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ti sọ wípé bí ìjọba bá lè dánrú eléyìí wò, àwọn yóò dá ìṣẹ̀lẹ̀ ní lóní mọ̀nà wá. Bákan náà, nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí, àwọn òròyìn tá a tó bá pàdé, ẹ wo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kan rèé tó jẹ́ pé bóyá ká sọ pé ògbóǹtarìgì gbé wìrì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀yẹ̀ kan ṣo, ó sì gbá odindi orílẹ̀-èdè Amẹ́ríkà, ó gbá wọn lágbàá papọ̀, ó gba mílíọ̀nù 10 dọ́là, $10 million, ó dẹ̀ gbà lọ́wọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà, ṣùgbọ́n báyìí ó ti kó sínú ọwọ́ ṣágo orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìwé ìròyìn Platform Times wọn náà ní gbìyànjú jáde ní àárọ̀ níyìí. Ní ìpínlẹ̀ Anambra bákan náà, wọ́n máa ti sọ wípé wọ́n ti ṣòfin kan o wípé bí àwọn tí wọ́n jẹ́ òbí tí wọ́n bá torí wípé bóyá àwọn olùkọ́ wọ́n bá ọmọ wọn wí, wípé kó ní kálukú òbí bẹ́ẹ̀ kó lọ́ọ́ máa múra láti jẹ́ olùkọ́ fún ọmọ rẹ̀, nítorí pé ọmọ rẹ̀ ni wọn yóò lé kúrò nílé ìwé tí yóò sì máa tẹ̀lé lọlé láti lè lọ́ máa kọ́ ọmọ rẹ̀ fúnra rẹ̀ ní ilé. Ẹ bákan náà, nínú ìwé ìròyìn The Sun láàárọ̀ níyì, ṣé ẹ gbàgbé ètò ìdájọ́ tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹn Supreme Court tó ń ṣe àgbékalẹ̀ rẹ̀ lórí àwọn ìjọba ìbílẹ̀ gbogbo? Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti wò pé bàbá ta ní ṣe làátọ̀ o, bàbá tọ́ kó bá máa dẹnu nídìí mọ́ àlọ́. Òun náà ló fi mú ọ ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 10 kan tí yóò máa rí wípé ìdájọ́ yìí ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ìjọba ìbílẹ̀ wọ́n sì ń jàǹfààní ètò ìdájọ́ tí wọ́n ti gbé kalẹ̀ fún wọn pé kí wọ́n yùn wọ́n lẹ̀, kí wọ́n jù wọ́n lẹ̀ o láti lè máa ṣe bó ti wù wọ́n láti àpò ara wọn. Ìwé ìròyìn The Sun láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ láàárọ̀ níyìí. Ṣùgbọ́n kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní kópa tí ẹ ọ̀rọ̀ bo àwọn ìròyìn wọ̀nyí tí a bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ nìṣó lórí pápá láti gbọ́ ìròyìn eré ìdárayá pẹ̀lú Fẹ́lẹ́ Sports. Nígbà bá gbọ́ tán, mò ń padà bọ̀.
Ẹ kú ojúmọ́mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ẹ kú ojúmọ́mọ́ ní gbogbo ibi tí ìkànnì bá tún fẹ́ dé láàárọ̀ yìí. Àjíire bí ọ̀dọ̀ òdùbí, ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí àwọn ìròyìn eré ìdárayá yẹn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti bá wa sóde, táwa náà sì ti ṣe tán láti mọ̀ mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ọdún ní mí omi kì í ṣàìmọ̀ polówó àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ tí mo bá ti máa ń ṣe ẹsẹ̀ kúkú láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín bẹ́ẹ̀ ni tó ti fi ìgbà kan rí jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn John Mikel Obi, ló ti gbà wípé ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí yóò máa wáyé níbi àwọn ìdíje English Premier League ní sáà tuntun tó ṣẹ̀ gbìnàyà yìí, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tí n bá ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí mi ò ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù tí mo ti gbá bọ́ọ̀lù fún tẹ́lẹ̀ rí, ìyẹn Chelsea. John Mikel Obi òun ló sọ eléyìí di mímọ̀ wípé látìgbà tí òun ti ń dàgbà ni òun ti ń ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Eléyìí ló fi ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ kan èyí tí ó sọ pẹ̀lú àwọn oníròyìn lánàá, níbi tí wọ́n ti bi léèrè pé báwo ló ṣe rí ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù sí lásìkò yìí pẹ̀lú bí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal bí wọn kò ṣe tí ì rí ọwọ́ mú dáadáa. Ó wá sọ di mímọ̀ níbi tó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, mo nífẹ̀ẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti gba èwe mi ni o, pàápàá jùlọ láyé ìgbà tí Kanu wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ó ní Arsenal yìí ni òun jẹ́ dòdò wọn ó pọ̀ jù nígbà èwe. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé eléyìí kò túmọ̀ sí pé òun kò ní ìfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ́kàn, ṣùgbọ́n òun kò rí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú Nwankwo Kanu nígbà náà gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù tí òun nífẹ̀ẹ́ jù lọ, pàápàá jùlọ.
Nígbà tí wọ́n ń dàbí ẹdun rọ̀ bí òwe níbi ìdíje English Premier League. Ó wá sọ di mímọ̀ nígbà tí ó ṣe àkótán ọ̀rọ̀ wípé nígbà èwe mi, mo ní aṣọ ìgbábọ́ọ̀lù Arsenal èyí tí Nwankwo Kanu fún mi tí mo sì ń gbé yẹ̀wò lójoojúmọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí John Mikel Obi sọ. Ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè France. Eléyìí ló ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Mo sọ di mímọ̀ fún yín lánàá wípé àti mọ ibi tí ọ̀rọ̀ ń lọ lórí Adémọ́lá Lookman, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ẹ̀kọ́ ti ṣojú mímu ní pé ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n ti gbà sí ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lẹ́nu láti ra agbábọ́ọ̀lù ọwọ́ wájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ìyẹn Adémọ́lá Lookman. Ẹ má gbàgbé pé Adémọ́lá Lookman ló jáwé olúborí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta níbi tí wọ́n ti kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen pẹ̀lú àmì ayò 3-0. Níbẹ̀ ni Adémọ́lá Lookman ti gbá àmì ayò àmì góòlù mẹ́ta yẹn, hat-trick, ó ti gbà wọlé lọ́jọ́ tí à ń wí yìí. Ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà yìí ni awuyewuye wáyé pé báwo lọ́jọ́ iwájú agbábọ́ọ̀lù yìí ṣe rí, ṣùgbọ́n lásìkò yìí ní àná òde yìí wọ́n ti sọ di mímọ̀, sì ti fìdí rẹ̀ múlẹ̀ pé Adémọ́lá Lookman ni yóò máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n tètè gbé ìgbésẹ̀ yìí látàrí agbábọ́ọ̀lù ọwọ́ iwájú wọn yẹn Gonçalo Ramos, ẹni tí ìfarapa máa gbé lọ fún oṣù 3 ọ̀tọ̀ọ̀tọ̀ láti wá wọ̀rọ̀ kọfí ṣàdá lọ fi tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti lọ gbé Adémọ́lá Lookman láti wá dípò ààyè yẹn. Ẹ má gbàgbé pé Adémọ́lá Lookman ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City yẹn ní oṣù kẹjọ ọdún 2022. Látìgbà náà ló ti gbá góòlù 32 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí níbi ìdíje gbogbo. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Adémọ́lá Lookman. Ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn náà ó ti ṣe bẹ́ẹ̀ ó ti balẹ̀ lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Ǹjẹ́ wọ́n ti pé ẹnìkan tí wọ́n fi ẹ̀sùn kàn wípé òun náà ó ṣe bẹ́ẹ̀ ó gbé egbògi olóró lura láàrin àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ìyẹn lawn tennis, wọ́n ti wẹ̀ mọ́ báyìí o ní pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú egbògi olóró. Ẹni tó jẹ́ nọ́mbà 1 láàrin àwọn akẹgbẹ́ rẹ̀, ọmọ orílẹ̀-èdè Italy ní o, Jannik Sinner, òun ni wọ́n ti wẹ̀ fún tí wọ́n sì yàn kànkàn fún pé níbi tọ́rọ̀ dídùn yìí kò ní ẹ̀sùn kankan lọ́rùn wípé òun náà ó lọ gbé egbògi olóró lura lásìkò tó bá fẹ́ kópa níbi ìdíje lọ́lọ́kọ̀ọ́jọ̀kan èyí tó ti láǹfààní láti kópa níbẹ̀. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ lánàá láti ọwọ́ àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń gbá bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ìyẹn ITIA, ni wọ́n fi léde lọ́jọ́ ìṣẹ́gun àná. Nípa ọ̀rọ̀ yìí làwọn tí ń bá bọ̀ láti ọdún tó kọjá, kódà ó bá wọn wọ ọdún tí a wà yìí nínú oṣù kẹta ọjọ́ 10 ọdún yìí ni wọ́n tún tẹ̀síwájú níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé Jannik yìí ni wọ́n ṣe oríṣiríṣi àyẹ̀wò fún tí wọ́n sì rí nǹkan bíi kékeré tó ní ṣe pẹ̀lú egbògi olóró tí kò yẹ fún àwọn eléré ìdárayá. Eléyìí ni wọ́n fà lọ wọ́n fà bọ̀ tí wọ́n fi wá sọ di mímọ̀ pé ibi tí iṣẹ́ ìwádìí wá dé tó yìí, àwọn ti rí pé agbábọ́ọ̀lù yìí kò ní nǹkan ṣe pẹ̀lú egbògi olóró gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń fi kọ́ lọ́rùn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abìyẹn. Kylian Mbappe, wọ́n ní ó ṣeé ṣe o kí ọ̀rọ̀ rẹ̀ mú ikọ̀ agbábọ́ọ̀lù PSG láti má kópa mọ́ níbi ìdíje UEFA Champions League. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n ti fi ẹ̀sùn kan lọ́rùn wípé wọ́n jẹ Kylian Mbappe ní owó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn owó yìí ní owó àjẹ́lẹ̀ tí wọ́n yẹ kí wọ́n sọ fún Kylian Mbappe, ṣùgbọ́n wọn kò san kó tó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe wá ń gbé káàkiri lásìkò yìí, wọ́n ní owó oṣù 3 gan ni nígbè tí wọ́n bá láǹfààní láti san owó yẹn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ní àwọn máa san yìí, ikọ̀ agbábọ́ọ̀lù PSG ó ṣeéṣe kí wọ́n má láǹfààní láti kópa níbi ìdíje UEFA Champions League. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé irú àwọn kan báyìí, àjọ UEFA wọn kì í fi ààyè gba irú kan báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́, tí gbogbo ẹ̀ bá yanjú àárí bóyá wọ́n máa jẹ̀bi ẹ̀sùn yìí àbí wọn kò ní jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi ń kọ́ wọn lọ́rùn. Ẹ wò, ẹ jẹ́ ká máa wo ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí, máa fi tó yín létí kí tí a bá ń lọ lórí ètò yìí. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ayẹyẹ yẹn ó wáyé lánàá ibi tí wọ́n ti fún àwọn agbábọ́ọ̀lù lọ́kọ̀ọ́jọ̀kan ní àmì ẹ̀yẹ bí wọ́n ṣe ṣe dáadáa sí ní ibi ìdíje English Premier League. Agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Phil Foden, òun ló gba agbábọ́ọ̀lù tó dára jùlọ lágbo ti àwọn ọkùnrin ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, nígbà tí Agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀gbẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Cole Palmer, òun ló gba àmì ẹ̀yẹ ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù ti ọdún tí ó kọjá. Wọ́n ní ìgbà àkọ́kọ́ rèé láti ọdún 2009 sí ọdún 2010 tí àwọn agbábọ́ọ̀lù méjèèjì láti orílẹ̀-èdè kan náà yóò máa gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí. Wọ́n ní àwọn tó gbà gbẹ̀yìn náà ni wọ́n ní Rooney àti James Milner, nígbà tí wọ́n gba àmì ẹ̀yẹ náà tẹ̀léra wọn lọ́dún tí à ń wí yìí. Àwa sọ di mímọ̀ lásìkò yìí pé Phil Foden àti Cole Palmer ní àmì ẹ̀yẹ náà tọ́ sí, gẹ́gẹ́ bí wọ́n ti gbélé wọn lọ́wọ́ lánàá níbi ayẹyẹ náà tí ó wáyé. Foden, ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀, ó ní ẹ wò ó, bí mo ṣe gba àmì ẹ̀yẹ yìí, ó jẹ́ ohun ńlá, ó jẹ́ ohun pàtàkì fún mi, torí pé mo ti ń lérò rẹ̀ bóyá lọ́jọ́ kan lọ́jọ́ kan ṣá, èmi náà máa tẹ́wọ́ gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n dìbò fún wọn láti rí pé ó gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí. Ẹ má gbàgbé o, góòlù 19 ló ti gbá wọlé káàkiri fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní sáà 2023-2024. Eléyìí ló jẹ́ kí ọwọ́ orí ọwọ́ mú fún ti àmì ẹ̀yẹ náà. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọn yóò kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lẹ́yìn tí João Felix tó gborí wọlé látinú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láti ẹnu ẹnìkan tí ń ṣe Fabrizio Romano, ó ti sọ di mímọ̀ pé João Felix ló ti dé sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, wọ́n sì máa kéde rẹ̀ lẹ́nìí, ṣe àfihàn rẹ̀ fún gbogbo àgbáyé nípò tí jọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Wọ́n ní lẹ́yìn ìgbésẹ̀ yìí, wọ́n ti ń gbèrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti ta agbábọ́ọ̀lù bíi Armando Broja. Bákan náà, Romelu Lukaku, òun náà kò ní bá wọn tẹ̀síwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde pé kí ààyè lè wà fún àwọn agbábọ́ọ̀lù tuntun tí wọ́n ṣẹ̀ gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ má gbàgbé Romelu Lukaku, ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n sì ń sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí ó máa lọ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ fún ti àárọ̀ òní nípa ti ìròyìn eré ìdárayá. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Ojú ni mí ò mì kí n ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wàá mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn tá a ti máa láǹfààní láti máa gbóhùn ara wa, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá, ohun ayọ̀ la sì máa ṣe, nǹkan burúkú ò ní ṣe wá láṣẹ ọba mi aláwùrábí. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómigbọ́n, ẹ má yí kúrò.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti orí pápá ìṣeré níbi tá a ti lọ gbọ́rọ̀ nípa ti eré ìdárayá láàárọ̀ níyìí. Ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn náà ni ẹ ṣì ń wò wá ketekete ní gbogbo ibi tẹ̀tí náà fún láti máa wò wá lójú òpó YouTube. Ẹ má gbàgbé láti subscribe, ẹ tẹ notification bell, kẹ́ bá wa share, kẹ́ jẹ́ kó délé kó dóko. Àwọn ọ̀rọ̀ tá a ti fi lọ́wọ́ kókó rẹ̀ náà lẹ́ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ni máa fi ní ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí báyìí. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni bí rògbòdìyàn àti àhesọ ọ̀rọ̀ kan bó ṣe bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri, níbi tí wọ́n ní wọ́n ti fi ìwé pe ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Joe Ajaero, lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Wọ́n ní síbẹ̀síbẹ̀, bí wọ́n ṣe fi ìwé pè lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án yìí, ìyẹn ò ní jẹ́ kí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí wọ́n dáwọ́ kọ́ ò láti máa pariwo bí àwọn ènìyàn ṣe ń jìyà jìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC Lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n sọ pé àwọn ò ní dánu kọ́ o, èèyàn kan kì í pọ̀hùn mágogo lẹ́nu, bẹ́ẹ̀ sì rèé èèyàn ní ní kí akèrègbè kó má fọ́ tọ́hún rẹ̀ o, àwọn yóò fọ́ títọ́nu wọn lórí gbogbo àwọn ìpinnu tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n là kalẹ̀, tó sì jẹ́ pé ìnira báyìí ló mú bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ò ní dákẹ́ lórí rẹ̀ rárá o. Èyí náà ló ń jẹyọ nígbà tí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti ń lọ papọ̀ mọ́ bí wọ́n ṣe fẹ́ fi ọwọ́ òfin gbé Joe Ajaero. Inú ìwé ìròyìn Vanguard ló ti gbé yẹn jáde ní àárọ̀ òní pé a ní dákẹ́ o, bẹ́ẹ̀ ní ká dákẹ́, a ní dákẹ́, bẹ́ẹ̀ náà kò mọ́ wa lẹ́nu mọ́, a ní pa òun mọ́ o, àfi ká wí ká sì pariwo bí ìyà ṣe ń jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí, ìdájọ́ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ó tún ti fa rògbòdìyàn pẹ̀lú wàhálà sílẹ̀ ní ìpínlẹ̀ Edo, bí ilé ẹjọ́ ọ̀hún bó ṣe sọ wípé kí Shuaibu kó padà sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà ní ìpínlẹ̀ Edo. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ ní lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná yìí, òun náà ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí ń bẹ nílùú Àbújá ló tún ti gbé ìpinnu ilé ẹjọ́ gíga ti àpapọ̀ tí ń bẹ nílùú Àbújá ló máa gbé ìpinnu ọ̀hún náà ró, níbi tí wọ́n ti ń sọ wípé ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi yọ Philip Shuaibu kúrò nípò gẹ́gẹ́ bí igbákejì gómìnà òun náà ni kò tọ̀nà, tó sì jẹ́ pé kí wọ́n dá Philip Shuaibu, kí wọ́n dá a padà sí ẹnu iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn náà ni ó fi ìdájọ́ adájọ́ James Ọmọ́tọ̀ṣọ́ ló fi múlẹ̀ wípé kí Shuaibu kó padà sẹ́nu iṣẹ́ rẹ̀, eléyìí tí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Edo tí wọ́n yọ kúrò lẹ́nu iṣẹ́, tí wọ́n sì sọ wípé ọ̀nà tí wọ́n gbé gbà náà ni kò bá òfin mu rárá rárá. Adájọ́ Ọmọ́tọ̀ṣọ́ náà ló wá pàṣẹ wípé kí Shuaibu kó padà sí ẹnu ipò rẹ̀, àti wípé bí wọ́n ṣe yan Ọmọbáyọ̀ Godwin gẹ́gẹ́ bí igbákejì gómìnà lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n fi rọ́pò Shuaibu, wọ́n náà ni kò bá òfin mu rárá bó ti ń wọ́n kó mọ̀. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ aṣáájú àwọn aṣòfin tó pọ̀jù nílé ìgbìmọ̀ aṣojú ṣòfin nínú ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Edo ọ̀hún náà ní Honorable Charity Agbonegbe, nígbà tí àwọn akọ̀ròyìn tí wọ́n gbìyànjú láti bá a sọ̀rọ̀, òun náà ni wọn ò rí bá sọ̀rọ̀ o, ṣùgbọ́n wọ́n rí Shuaibu àti ẹgbẹ́ òṣèlú APC, wọ́n rí wọn bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mọ̀ yìí pé ní kété tí wọ́n ti yọ Shuaibu kúrò nípò eléyìí náà tí wọ́n tún fẹ̀sùn kàn wípé ó ń ṣe ọ̀ṣàkàṣokolo kò gbóná kò tutù, òun náà ni wọ́n lè kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP náà lẹ́sẹ̀kẹsẹ̀ ní ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n tẹ́wọ́ gbà á. Òun náà ni wọ́n sọ di pé ẹni tí àwọn èèyàn kan bá kọ̀ sílẹ̀, àwọn kan náà ni wọn yóò tẹ́wọ́ gbà á. Àtìgbà náà ló ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé ìdájọ́ yìí náà kalẹ̀ ní Shuaibu ló ti fi inú dídùn rẹ̀ hàn sí Ọlọ́run ọba ògo. Bẹ́ẹ̀ sì rẹ̀ ó dúpẹ́ lọ́wọ́ àwọn ará ìpínlẹ̀ Edo fún àtìlẹ́yìn àti fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ kí ètò ìdájọ́ tó yè kóró kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa nínú ètò òṣèlú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú APC àwọn náà sọ̀rọ̀ tiwọn, wọ́n ní ẹ wo ètò ìdájọ́ tó dáa jù lọ táwọn ti rí òun náà lélẹ́yìí o, nítorí pé ètò ìdájọ́ yìí ó fojú gómìnà Ọbaṣẹ́kì, ó fojú ẹ̀ gbolẹ̀ wípé ó lè kọ gbẹ́sẹ̀ láì tẹ̀lé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ akọ̀wé fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpolongo nínú ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó ọ̀hún náà, ìyọ̀n Peter Nwadegbe Nginege, òun náà tún fi inú dídùn rẹ̀ tó sì gbóṣùbà kalẹ̀ fún ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ múra, nítorí wípé àwọn apá àríwá ilẹ̀ wa, bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ ká jẹun ni a tún wà nídìí oúnjẹ, wọ́n fẹ́ ká jẹun náà kó yó wa dénúdénú báyìí. Apá àríwá ilẹ̀ wa ló ṣèjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fọ́dún 8 èyí tó kọjá lọ. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ń ṣe ọmọ Yorùbá, kò tí ì lo ọdún 4 rẹ̀ pé àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn àgbààgbà nínú ètò òṣèlú lápá àríwá ilẹ̀ wa wọ́n ti ń jókòó jókòó àpérò sọ, bẹ́ẹ̀ sì ni wọ́n ti ń ṣe ìpàdé lọ́nà àti lè mọ bí wọn yóò ṣe gbé ọdún 2027 ètò ìdìbò ọ̀hún náà tí wọn yóò ṣe mú gbà. Ẹ̀jẹ̀ jọ mú ìwé ìròyìn Punch kájọ fi tẹkọ̀ létí dé apá àríwá ilẹ̀ wa lówùúrọ̀ níyìí o. Wọ́n ní àwọn àgbààgbà ilẹ̀ wa, àwọn àgbààgbà apá àríwá ilẹ̀ wa yìí, àwọn Haúsá ẹ̀kí ńlá mọ́lẹ̀ bẹ́ẹ̀, òun náà ni wọ́n mà ti ń ṣe ìpàdé àsọyípọ̀ o lọ́nà àti lè mọ bí wọn yóò ṣe gbé ètò ìdìbò Àti ètò òṣèlú ti apá àríwá ilẹ̀ wa gbà lọ́dún 2027 nínú ètò ìdìbò gbogbogbò tí yóò máa wáyé lọ́dún 2027 nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun àná. Òun náà ni àwọn àgbààgbà òun náà ni wọ́n máa ní ìpàdé òkódà wọn ni lára àwọn ìpàdé òun náà ni àwọn tó ti fìgbà kan jẹ́ gómìnà gómìnà ní apá àríwá ilẹ̀ wa, àwọn aṣòfin àgbà ní apá àríwá ilẹ̀ wa àti àwọn ọ̀tọ̀kùlú pàápàá jùlọ wọ́n ní àwọn àgbààgbà nínú òṣèlú eléyìí tó jẹ́ wípé àti wọ́n díje dupò ṣùgbọ́n wọ́n jẹ́ gbòógì nínú òṣèlú tó ń bẹ ní apá àríwá ilẹ̀ wa ni wọ́n máa ti ń jọ sọ̀rọ̀ papọ̀ báyìí o, wípé kí àwọn jọ wo ọ̀nà tí àwọn yóò gbé gbà. Lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná yìí ni wọ́n ní wọ́n papọ̀ tí wọ́n sì sọ pé ó ṣeé ṣe kí wọ́n kéde wípé kí wọ́n ní ìpàdé pọ̀ ní ìpínlẹ̀ Kaduna lójúnà àti wá ìyànjú sí bí wọn yóò ṣe mú ètò òṣèlú padà bọ̀ sípò ní apá àríwá ilẹ̀ wa, tí ètò ọrọ̀ ajé wọn náà yóò sì fẹsẹ̀ múlẹ̀ àti pàápàá jùlọ tí ètò ààbò yóò padà wá fẹsẹ̀ múlẹ̀ tí àlàáfíà yóò sì jọba ní àwọn ilẹ̀ wọn. Wọ́n ní bá ò bá gbàgbé, wọ́n ní lọ́dún 2023 òun náà ní ètò ìdìbò tó wáyé lọ́dún 2023 lóṣù kejì ọdún tó kọjá ló jẹ́ wípé àwọn alátakò gbòógì ní kì í ṣe apá àríwá ilẹ̀ wa ló ti wọ́n ní ká wò ó wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ ọmọ Yorùbá o, pé ẹni tó sì ṣì kejì rẹ̀ tó wá láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party yẹn, ọ̀gbẹ́ni Peter Obi náà ní ó jọmọ ẹ̀yà Ìgbò tí yìí wá ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa, tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì wá lápá gúúsù ìwọ̀ oòrùn. Ṣùgbọ́n ọmọ Haúsá ìyún tó wá lápá àríwá ilẹ̀ wa kan ṣoṣo tí àwọn ní òun náà ni Alhaji Atiku Abubakar, eléyìí tí ò tẹ́ àwọn lọ́rùn tó. Ẹ̀wẹ̀ bẹ́ẹ̀ sì má gbàgbé pé ọdún 8 ni ààrẹ Muhammadu Buhari lọ́lọ́ lórí àlééfà kó tó di wípé òun kúrò lórí oyè. Ṣùgbọ́n báyìí o, kò tún tẹ́ àwọn apá àríwá ilẹ̀ wa, kò tẹ́ wọn lọ́rùn mọ́ o, àwọn arẹwà kò tẹ́ wọn lọ́rùn, wọ́n tún fẹ́ gbàjọba lọ́dún 2027 báyìí. Èyí náà ló fi mú wọn láti tètè máa ṣe ìpàdé àsọyépọ̀ pẹ̀lú àwọn àgbààgbà ní ilẹ̀ wọn tí ń bẹ nínú ètò òṣèlú kí wọ́n kó lè máa mọ ọgbọ́n àtinúdá àti gbégbà lọ́dún 2027. Ẹ wò ó, wọ́n ti ní wọ́n máa gbé Joe Ajaero nítorí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Àwọn ọlọ́pàá ti ń dúnkokò, bẹ́ẹ̀ sì ni wọ́n ti fìwé ránṣẹ́ sí o wípé kó yọjú sí wọn. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà NLC ni wọ́n ti wá sọ wípé kí gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ wọn kí wọ́n máa múra lẹ̀ dógùn nítorí ogun ń bọ̀ bí wọ́n bá lè fi ọwọ́ òfin gbé ààrẹ wọn tí í ṣe Joe Ajaero, wípé gbogbo wọn pátápátá ò ní kí wọ́n daṣẹ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ò gbàgbé, àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n fi ẹ̀sùn kan Joe Ajaero wípé òun gangan gan báyìí ló jẹ́ bàbá sàlẹ̀ fún àwọn agbésùmọ̀mí àti àwọn tí wọ́n ń jẹ́ alọ́nilọ́wọ́gbà lórí ẹ̀rọ ayélujára tí ó sì ń ṣe àtìlẹ́yìn fún wọn. Nínú ìwé tí wọ́n kọ sí wọn, tí wọ́n kọ sí Joe Ajaero tí Adamu S. Mazu tí ó jẹ́ ìkan lára àwọn igbákejì kọmíṣánná fún ọlọ́pàá tí wọ́n kọ sí Joe Ajaero wípé bí ó bá kọ̀ láti ó bá tán báyìí, wọ́n ní bó bá kọ̀ láti tẹ̀ sí ìwé tí àwọn kọ sí pé kó fara rẹ̀ wọ̀n ní ilé ọlọ́pàá, ní àgọ́ ọlọ́pàá, kó sì wá sọ pé èmi rèé wọ́n ní ẹ kọ̀wé pè mí, ní pé bó bá kọ̀ àwọn yóò wá fi ọwọ́ òfin gbé. Àwọn invite rẹ̀ tẹ́lẹ̀ ni o, bó bá kọ̀ láti wá fún invitation ọ̀hún, àwọn arrest rẹ̀. Èbó tí wọ́n kọ́ bẹ̀ tí mo túmọ̀ rẹ̀ fún yín òun náà òun nìyẹn o. Ṣùgbọ́n ẹ wá gbọ́ o, àwọn àgbààgbà ẹgbẹ́ ìgbìmọ̀ àgbààgbà nínú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n pàdé, ni wọ́n ṣe ìpàdé pàjáwìrì ní ilé ẹgbẹ́ wọn níbi tí wọ́n ti kọ̀wé sí àwọn ọlọ́pàá yìí pé ẹ dákun, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí nítùbínùbí pẹ̀lú ẹni tó jẹ́ agbẹjọ́rò ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, nítorí ibi tí ẹ̀ ń gbé gbà yìí bẹ́ẹ̀ bá lọ gbé gbà bẹ̀, àwa náà fọwọ́ agbára táwa náà ní, àwa náà yóò fi hàn yín o. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé onípàjáwìrì tí wọ́n pè náà, ẹni tó jẹ́ igbákejì ààrẹ ọ̀hún yún Kabiru Ado Sani ló sọ pé Joe Ajaero òun náà ni wọ́n ti pè ní sí ibẹ̀ tí ó sì sọ pé kò fi ara rẹ̀ wọ̀n. Sani wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn ìpàdé ọ̀hún wípé àwọn ti fẹnu kò Wípé ìyanjú táwọn ó gbé òun náà ní láti rí wípé kí agbẹjọ́rò àwọn kó bá wọn sọ̀rọ̀, kí wọ́n sì gbé gba ọ̀nà òfin bó ti tó àti bó ti yẹ, wípé wọn kò lè sọ wípé àwọn fẹ́ rọ́wọ́ tó Joe Ajaero bí ó ṣe wù wọ́n. Ẹ wo, ẹ jáde òkè lọ́ngbà bá padà dé kí a tún wá máa tẹ̀wájú nínú ìròyìn wa láàárọ̀ ní à ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tó ẹ jẹ́ kí n máa kí yín káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Màá ṣe ń tẹ̀síwájú nínú ìròyìn wa láàárọ̀ níyì. Ẹ wo nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyì, àwọn ẹgbẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n máa ti sọ fún ẹni tí yóò jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè yóò wípé yes ma, ẹ mọ̀ kú palẹ̀mọ́ o, àmọ́ bẹ́ẹ̀ tí ń bọ̀ ẹ rí wípé ẹ fi bọ́kẹ́ẹ̀tì ẹ fi garawa kẹ́ ẹ fi fàmì dání o, bẹ́ẹ̀ bá sì fàmì dání ẹ yá ọ̀dọ̀ wọn bí tí wọ́n ti ń ta kọ̀ọ̀kan, bó jẹ́ kọ̀ọ̀kan ọ̀bílẹ̀ àbí kọ̀ọ̀kan nírin ẹ rà ó, bẹ́ẹ̀ sì rí ẹ mọ́ṣẹ́ náà kẹ́ ẹ mú lọ́wọ́ kí lẹ́ fi ṣe, ẹ fi wá wẹ gbogbo àwọn àbùkù tí wọ́n ti fi ta ba ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ̀já jọ tẹkọ̀ létí wọnú ìwé ìròyìn The Nation láàárọ̀ ní ìyé. Ẹgbẹ́ àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní Senior Advocate of Nigeria SAN náà ni wọ́n ti ń rọ adájọ́ Kudirat Kékeré Ẹkùn eléyìí tí wọ́n ti forúkọ rẹ̀ ránṣẹ́ sí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà látọwọ́ àwọn àjọ tó ń rí sí ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé òun náà ni ó yẹ fún ẹni tí yóò gba ipò lọ́wọ́ bàbá Ariwọlá eléyìí tí yóò máa fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì adarí fún ilé ẹ̀kọ́ olófin ti ilẹ̀ wa yíyan ọ̀jọ̀gbọ́n Ernest Ojukwu tó jẹ́ kan lára àwọn agbẹjọ́rò àgbà àti ọ̀jọ̀gbọ́n Samuel Erugbo tóun náà jẹ́ agbẹjọ́rò àgbà ni wọ́n ti ń gbẹnu àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n sọ pé ẹ̀wọ́ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí wọ́n ti yí mọ́nú ẹ̀rẹ̀ gidi gan débi wípé àbùkù tí wọ́n ti ta bá ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí òun náà ló ń lọ lọ́ọ̀kan ti yẹn tí àwọn ò lè sọtọ́ débi wípé àwọn ènìyàn wọn nígbàgbọ́ o nínú ètò ìdájọ́ lórílẹ̀-èdè yìí o. Bẹ́ẹ̀ lòmíì bá máa sọ pé àṣẹ orílẹ̀-èdè Nàìjíríà ni lórí ọ̀rọ̀ ètò ìdájọ́ owó ni ó jẹ tàbí tó bá mọ̀yàn wọ́n ní gbogbo àbùkù wọ̀nyí òun náà ni wọ́n ti fi ta bá ètò ìdájọ́ náà ni wọ́n wá fi ọ̀rọ̀ ránṣẹ́ o sí màmá kékeré ẹkùn wípé lára àwọn ojúṣe yín àkọ́kọ́ tí ẹ gbé òun náà ní láti lè rí wípé ẹ fọ ètò ìdájọ́, ẹ fọ mọ́ tónítóní hàn débi wípé ojú burúkú táwọn èèyàn fi ń wo ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ní máa fi wò ó bó ti ń wùn ó mọ́ ò. Nílùú Àbújá náà ni wọ́n ṣe ìpàdé ìsọ̀rọ̀ ìwérọ̀ kan níbi tí àjọ kan tí wọ́n pe orúkọ àjọ náà ní Initiative for Citizens Development and the Network of University Legal Aid Institutions Òun náà ni wọ́n pe orúkọ àjọ òun náà tó ṣe àgbékalẹ̀ ìpàdé àpérò ọ̀hún fún àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Níbẹ̀ ni wọ́n ti wá ń sọ̀rọ̀ tí wọ́n ti ń rọ adájọ́ kékeré ẹkùn láti lè tún àtúnyẹ bá ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ńgbò bá ti dé o, láti lè jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n fojú gidi wo ètò ìdájọ́, nítorí pé wọ́n ti sọ pé ètò ìdájọ́ orílẹ̀‐èdè Nàìjíríà òdo báyìí òun náà ni wọ́n mọ̀, kódà ó jẹ́ sílẹ̀tì mọ́ èyí tó jẹ́ kí wọ́n gbà wípé wọ́n gba máàkì bó ti ń wọ̀n mọ́. Adájọ́ kékeré ẹkùn, ẹ dákun, ẹ bá wa wẹ ẹ̀ka ètò ìdájọ́ mọ́ bẹ́ẹ̀ bá ti dé. Òun náà ni àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n pa á láriwo rẹ̀ nínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní yìí. Ẹ jẹ́ kúrò níbẹ̀ o, ẹ wá wojú olè ní pópó. Ẹ̀yin ọmọdé ilé tí ń fẹ́ wọ́, ẹ wá wojú olè ní gbàgede. Ẹ wò ó, àṣírí arákùnrin eléyìí ó mà ti tú o. Odindi ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ṣomàrí o, eléyìí tó sì gbá orílẹ̀-èdè Amẹ́ríkà lówó tùrùtùrù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ni wọ́n ti ń fojú burúkú orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, àwọn orílẹ̀-èdè Nàìjíríà gbájú ẹ̀ báyìí náà ní ń bẹ láàrin wọn. Ṣé yóò wá rí bẹ́ẹ̀? Nítorí pé bí wọ́n ṣe ń pè wá ní ọlọ́gbọ́n ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ bíi ti ìjàpá. Arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Yomi Jones Ọláyẹyẹ, tí wọ́n pe tó jẹ́ ìnagijẹ rẹ̀ tí ó ń jẹ́ Sàbí, òun náà ni wọ́n mà ti rọ́wọ́ tó látọwọ́ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà nígbà tí ó gbá ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ní owó tó tó mílíọ̀nù 10 dọ́là, $10 million. Ẹ̀rí pówó ọ̀hún náà pọ̀. Wọ́n ní owó ìrànwọ́ COVID-19 fún àwọn tí wọ́n níṣẹ́, òun náà ni ó fi gbá àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà wọn o. Èyí náà ni ìròyìn ọ̀hún náà ló ń jẹyọ látọwọ́ àwọn àjọ tó rí sí ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà ọ̀hún náà lọ́jọ́ ajé Monday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí. Wọ́n ní wọ́n gbé ìròyìn ọ̀hún náà jáde lẹ́yìn ìgbà tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ bí nǹkan ọ̀hún náà bó ṣe ṣẹlẹ̀. Wọ́n ní Ọláyẹyẹ náà ni ó jẹ́ ọmọ bíbí ìlú Èkó láti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ 13 oṣù tá a wà nínú rẹ̀ yìí o, nígbà tí ó ń balẹ̀ gùbà sí pápákọ̀ òfurufú John F. Kennedy eléyìí tó wà ní New York. Ẹ̀ wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ bí ìṣẹ̀lẹ̀ òun náà bóyá ṣẹlẹ̀ òun náà lélẹ́yìí o. Ṣẹ̀rí Ọláyẹyẹ yìí ló jẹ́ ẹni 40 ọdún ní ọjọ́ orí, eléyìí tí wọ́n sì sọ wípé ó gba orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́dún 2020. Bẹ́ẹ̀ gbàgbé pé lóṣù kẹta ọdún 2020 òun náà ni àrùn COVID-19 ló di tọ́nà fún kálẹ̀ níbi tí àwọn èèyàn tí wọ́n lè jáde lọ́dún náà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ló ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn tí wọ́n níṣẹ́ lọ́wọ́ débi tí wọ́n jáde lọ jẹun láàrin oṣù kẹta sí oṣù keje ọdún 2020. Òun náà ni wọ́n sọ wípé Ṣẹ̀rí Ọláyẹyẹ yìí ló pàdé àpòpọ̀ pẹ̀lú èèyàn kan tó jẹ́ pé òun náà mọ̀ nípa ẹ̀rọ ayélujára, tó sì fún ní àwọn nọ́mbà kan ilé tí ó fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó fi gbé wọ àwọn orí àtẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Níbẹ̀ ni ó fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí o tó ti orílẹ̀-èdè Amẹ́ríkà sí wá sọ́tún láti ọdún náà, tó sì gba owó tó pọ̀ báyìí lọ́wọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà tó tó mílíọ̀nù 10 dọ́là lọ́wọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà. Láti ìgbà náà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ló ti ń dọdẹ rẹ̀ ni wọ́n ti wò pé ẹ ṣèbílẹ̀ làkú tí dòkó dèdè bẹ́ẹ̀ sì dé gbóyún lọ kó gbọ́mọ bọ̀ wá bá wọn o jẹ́jẹ́ jẹ́ báyìí orí tó bá máa jẹ̀ kó ẹ̀wọ̀n pé bó bá dé fìlà ó di dandan yóò ṣì ní o. Nígbà tí Ọláyẹyẹ tó lérò wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ti gbàgbé lọ́dún 4 sẹ́yìn wá, òun wá ti náwó lóní yáàfún yáàfún, ló bá tún gbéra o láti lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà yàn sí New York láti lọ jẹ ayé orí rẹ̀. Bó ti ń dé New York báyìí ni wọ́n rọ́wọ́ tó orílẹ̀-èdè Amẹ́ríkà náà lọ́ọ́ ti wá kéde wípé àwọn ti rọ́wọ́ tó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó gbà wọ́n ní mílíọ̀nù 10 dọ́là. Nínú ìwé ìròyìn Platform Times ní àti ríyẹ̀ká láàárọ̀ òní yìí. Ìròyìn yẹn ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí òun náà ní ọ̀rọ̀ ìròyìn yẹn. Ẹ jẹ́ mẹ́lẹ̀ kí n tó pọ̀ nínú ìwé ìròyìn Platform Times náà bákan náà láàárọ̀ òní yìí. Ní ìpínlẹ̀ Anambra, ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Anambra, ìyẹn Ngozi Chuma Ude, òun náà ló máa ti ṣèkìlọ̀. Kódà bẹ́ẹ̀ ló ń ṣọwọ́ léńbéléńbé sí gbogbo àwọn tí wọ́n jẹ́ òbí akẹ́kọ̀ọ́ wípé ẹ̀jẹ̀ jẹ́ kó rí pé o Nítorí gbogbo àwọn òbí eléyìí tí máa ń fọ̀njà mọ́nú lọ́jà nílé ẹ̀kọ́ àwọn ọmọ wọn nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá bá wọn wí, nígbà tí àwọn olùkọ́ tí wọ́n bá bá àwọn akẹ́kọ̀ọ́ wọn wí ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ẹ wò ó, Chuma Ude òun náà ni ó ń ṣe ìkìlọ̀ yìí fún wọn nígbà tí ó ń gba àlejò àwọn ìgbìmọ̀ ti ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún tó ń rí sí ètò ẹ̀kọ́ ní ọ́fíìsì rẹ̀ tí ń bẹ ní apá níbẹ̀ ló ti ń sọ wípé àwọn ò ní fààyè gba ìwà àbàjẹ́ tàbí ìwà ìbìkítà àwọn òbí tí wọ́n ń ba ètò ẹ̀kọ́ jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun ti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn òròyìn tó ní ṣe pẹ̀lú bí àwọn òbí tí wọn yóò sànjà mọ́nú gbẹ́kùmọ̀ gbégi lọ bá àwọn olùkọ́ akẹ́kọ̀ọ́ láti lọ bá wọn jà látàrí wípé bóyá wọ́n bá ọmọ wọn wí lọ́nà àti dá wàhálà sílẹ̀ ní agbègbè ètò ìkẹ́kọ̀ọ́ wọn. Ẹ̀wẹ̀, wọn ni òbí kòbí eléyìí tí ó bá lọ sí ilé ẹ̀kọ́ ọmọ rẹ̀ láti lọ bá olùkọ́, láti lọ bá a jà, ẹ wò ó, ṣe tán láti lọ máa kọ́ ọmọ rẹ̀ lé ń báyìí. Ọ̀rọ̀ náà ti wá dàbí ádámọ̀ rẹ̀ kọ́ ni, ádámọ̀ rẹ̀ kọ́ ni, ẹni bínú ti ṣà ádámọ̀ rẹ̀ kọ́ ni. Ọ̀nà tí ń kọ onílé ní ìpínlẹ̀ Anambra, níbi tí kọmíṣánná náà tó ti ń ṣèlérí wípé òun ṣetán láti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tí ó ti ń jẹyọ jáde, eléyìí tó ti ń ṣe àkóbá fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ó wá tó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn aṣòfin ọ̀hún náà láti lè rí wípé wọ́n ṣe àtìlẹ́yìn fún ètò ìkẹ́kọ̀ọ́ àti pàápàá jùlọ àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ilé ẹ̀kọ́ ìjọba ní ìpínlẹ̀ ọ̀hún náà, láti lè rí wípé wọ́n fún wọn ní gbogbo àwọn nǹkan tí wọ́n fẹ́ bí wọ́n ṣe ń bọ̀wọ́ lu àwọn iṣẹ́ àkànṣe tí wọ́n bá fẹ́ ní ẹ̀ka ètò ìdájọ́. Bá a bá ta níṣe làátọ́ o, ẹ jẹ́ mú ròyìn eléyìí nínú ìwé ìròyìn The Sun. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ló ti wò pé bàbá ta níṣe làátọ́, nítorí tá a bá tọ́ ó ṣeé ṣe kó dẹrùn nídìí mọ́ wa lọ́wọ́ o. Wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 10 kan. Kí ni wọ́n máa ṣe? Ṣé ẹ gbàgbé ọjọ́ 11 oṣù keje ọdún 2024, nígbà tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó gbé ìdájọ́ kan kalẹ̀ tí ìjọba àpapọ̀ tí wọ́n wá wá sí ọ̀dọ̀ wọn wípé kí ìjọba ìpínlẹ̀ o kí wọ́n tú okùn lọ́nà àwọn ìjọba ìbílẹ̀, káwọn ìjọba ìbílẹ̀ ní local government kí wọ́n máa dá ṣe tiwọn, nítorí tá a bá fúnni lẹ́ran níṣẹ́ là á jókun rẹ̀ lẹ̀. Nígbà tí wọ́n ti gbé ìdájọ́ yìí náà kalẹ̀ tó sì ti di òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé kí ìjọba ìbílẹ̀ kí wọ́n máa dá ṣayé wọn, èyí náà ló fi mú o kí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà fi wò pé ẹ wò ó, bá a bá tọpinpin rẹ̀ ó ṣeé ṣe kó jẹ́ ọ̀rọ̀ orí ahọ́n lásán. Èyí náà ló fi mú tí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 10 yìí o. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti gbé kalẹ̀, wọ́n ní ẹni tó jẹ́ akọ̀wé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn George Akume, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí níbi tó ti ń sọ pé nínú àwọn ìgbìmọ̀ yóò gan ni àwọn tí wọ́n jẹ́ lẹ́kànlẹ́kàn ni wọ́n wà bẹ́ẹ̀. Kódà ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà tí yóò máa mọ̀ nípa bí owó ṣe ń wọlé àti bí owó ṣe ń jáde, ó wà nínú ìgbìmọ̀ náà, àti ẹni tó jẹ́ alákòóso fún ètò ìdájọ́ tí ò mọ̀ nípa bí ètò ìdájọ́ ṣe ń fẹsẹ̀ múlẹ̀, òun náà wà nínú ìgbìmọ̀ ẹlẹ́ni 10 ọ̀hún náà láti lè rí wípé àwọn ìjọba ìpínlẹ̀ wọn tún jẹ gàba lórí àwọn ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n yọ̀ǹda wọn. Gẹ́gẹ́ bí ètò ìdájọ́ òun náà ṣe wáyé láti ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ní láti lè fún ìjọba ìbílẹ̀ láǹfààní láti lè ṣe bó ti tọ́ àti bó ti yẹ fún àwọn ará ilé wọn, ìyún àwọn ará abúlé, agbègbè ìdàgbàsókè, láti lè rí wípé àwọn jẹ mùdùmúdù ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé àwọn gangan báyìí òun náà ni wọ́n so mọ́ àwọn ènìyàn. Wọ́n wá ṣiṣọ́ lójú rẹ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní òní kó ètò ìdájọ́ ní òní kó ti sẹ́gbẹ̀ẹ́ kan, tó sì jẹ́ wípé bí nǹkan bí ò ṣe máa lọ dáadáa ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń wá. Òun náà ló fi mú wọn láti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ yóò àṣẹ láti ọwọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni. Ìròyìn náà ló ń jẹ jáde nínú àtẹ̀jáde tí ẹni tó jẹ́ adarí ọ̀rọ̀ fún ìròyìn fún ẹni tó jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ lẹ́wà tí ó gbé jáde, ìyún Ṣẹ́gun Èmúyọ̀zè, òun náà ni ó gbé jáde níbi tí ó ti ń sọ wípé àwọn èèyàn tí wọ́n jẹ́ èèyàn gidi ọ̀tọ̀kùlùlù lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí wọ́n dipò ńláńlá mú náà ni wọ́n wà nínú ìgbìmọ̀ ọ̀hún. Wọ́n ní kódà ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òṣùná àti ìpinnu lórí ètò ọrọ̀ ajé ó wà níbẹ̀. Ẹni tó jẹ́ olùṣírò owó àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Accountant General, ó wà nínú ìgbìmọ̀ yìí. Ẹni tó jẹ́ gómìnà fún olúlé ìfowópamọ́ ilé wa ìbẹ̀ǹbẹ̀, ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ẹ̀ka ètò ìṣúná ìbẹ̀ǹbẹ̀, àti àwọn alága míì láti ẹ̀ka àjọ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní kódà ẹni tó jẹ́ akọ̀wé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, òun náà ni yóò jẹ́ alága àwọn ìgbìmọ̀ yìí, wípé ó di dandan o kí àwọn gómìnà gómìnà kí wọ́n jáwọ́, kí wọ́n tẹ́ ìkànnà lẹ́yìn àwọn alága ìjọba ìbílẹ̀ tà ní lórílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Sun náà ló gbé jáde láàárọ̀ òní bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 10 àmúṣẹ́yà ọ̀hún. Ẹ wo ìròyìn náà ni mo fi káàdì ẹ̀ ńlẹ̀ láàárọ̀ níyì. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa àtàjọjẹ ìgbádùn ètò ọ̀hún náà ní àárọ̀ ní. Ẹ má gbàgbé láti máa rí wípé ẹ ń bá wa ṣe, ẹ ń ṣíà rẹ̀, ẹ ń pín lógúnlógún, kẹ́ ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, kẹ́ ẹ jẹ́ kó délé, kẹ́ ẹ jẹ́ kó dóko, láti máa rí wípé àwọn ẹlòmíràn náà àǹfààní láti máa wò wá lórí ìkànnì gbogbo tẹ̀tí láǹfààní àti máa wò wá lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ Peter Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram gbàgede ìmọ̀_22. Orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lórí àlójú amóhùnmáwòrán yìí, ẹ pè wá tẹ́ bá ní nǹkan tàbí ìkejì láti sọ fún wa. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section lórí àwọn ọ̀rọ̀ tí a kà yìí. Títí dìgbà tá a máa fi pàdé, àní sáré wàrà wa kiri láṣẹ Elédùmarè. Olúṣọlá Olómìọgbọ́n ló ń dágbére wípé láyọ̀láyọ̀ la pàdé, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.